Múra dáadáa torí a fẹ́ wọ inú ayé ìgbádùn Nollywood tí a kò tíì rí rí. Lónìí, a máa ka top 10 richest Yorùbá actress ní 2026. Àwọn ayaba tó ń jọba lórí ìbòjú, lórí brand àti nínú ìṣòwò tí ó ń kó owó tó máa yà ọ́ lẹ́nu. Láti ilé ńlá tó worth bíi millions of naira sí ọkọ̀ olówó gíga tó ń tan ìmọ́lẹ̀ àti estate tó wà ní Èkó sí properties tó wà ní ìlú òyìnbó. Àwọn obìnrin wọ̀nyí kì í ṣe òṣèré nìkan, wọ́n jẹ́ entrepreneur, investor àti trendsetter tuntun ní Nollywood. Nítorí náà, múra láti tẹ like kí o sì dúró pẹ̀lú wa nítorí àwọn orúkọ àti owó tí a fẹ́ sọ wọ̀nyí, ó máa yà ọ́ lẹ́nu gan ni. Lákọ̀ọ́kọ́ ni Ṣótáyọ̀ Ṣóbọ́lá, ṣùgbọ́n gbogbo ènìyàn mọ̀ sí Ṣótáyọ̀ Ṣógàgà. A bí ní December 28, 1985. Ó jẹ́ ọmọ 40 years old láti Ogun State tó dàgbà sí ìlú Èkó. Táyọ̀ ti kópa nínú ju fíìmù 50 lọ. Lára wọn ni Bella, Memory Lane, Ẹ̀sìn, Ìdàkejì Ìfẹ́, Ẹ̀gàn àti Arẹwà Oníjọ̀gbọ̀n. Ọ̀kan nínú ìgbésẹ̀ tó lágbára jùlọ ni pé ó ṣe fíìmù Kọ́pàjídé fúnra rẹ̀ lẹ́yìn tó sọ̀rọ̀ nípa harassment nínú iléeṣẹ́ fíìmù. Ìgbésẹ̀ yìí ló tan ìtàn rẹ̀ padà tó sì jẹ́ kó gba ìbọ̀wọ́. Kì í ṣe fíìmù nìkan ló ń jẹ owó rẹ̀ o. Ó dá Clean Stitches fashion brand sílẹ̀ ní 2018. Ó tún ṣe àkóso Pop It Cosmetics àti Soti Entertainment tí ó fi wọ́n wípé ó mọ ìṣòwò dáadáa. Net worth ẹ̀ tó ₦600 million, èyí tí ó sì jẹ́ kó wà ní number 10 richest Yorùbá actress. Ní 2022, wọ́n yàn án gẹ́gẹ́ bí Queen Mother Suraniya of Uke Kingdom ní Nasarawa State nígbà charity visit. Ohun tó fa ìròyìn ká gbogbo ayé. Àwọn agbásọ kan tún sọ wípé ó fẹ́ emir, ṣùgbọ́n ó ṣàlàyé pé Queen Mother kì í ṣe ìyàwó emir. Ó ní luxurious cars bíi Mercedes Benz G-Wagon, Range Rover Evoque àti Toyota Land Cruiser. Ó tún ní ilé olówó gíga ní ìlú Èkó àti ní UK Kingdom. Ṣótáyọ̀ Gàgà jẹ́ òṣèré, oníṣòwò àti Queen Mother. Ẹni tí ó kàn ní Ọláwùnmí Toríọlá. A bí ní August 11, 1988. Ó jẹ́ ọmọ 37 years old láti ìlú Ogun State tí ó kọjá ìṣòro ìgbé ayé kó tó di agbára ńlá nínú Nollywood Yorùbá. Ó pàdánù ìyá rẹ̀ ní kékeré, ṣùgbọ́n ó lo ìdààmú náà gẹ́gẹ́ bí agbára láti gòkè. Ní September 2024, ó ṣe debut cinema rẹ̀ pẹ̀lú Queen Latifah, fíìmù tóun fún ara rẹ̀ ṣe tí ó sì kópa nínú rẹ̀. Fíìmù yìí kó bíi ₦362.5 million tí ó sì wà lára àwọn Nollywood fíìmù tó kó owó jùlọ ní 2024. Lẹ́yìn náà, ní September 2025, ó ṣe Ginger, film comedy mystery níbi tí ó ti jẹ́ lead actress àti executive producer pẹ̀lú Kìkì àti Bísọ́lá Ayéọlá. Net worth ẹ̀ tó ₦750 million, èyí tí ó sì jẹ́ kí ó wà ní ipò number 9 richest Yorùbá actress. Ìtàn àti lára àwọn iṣẹ́ tó tún ti ṣe ní Battle on Buka Street ní 2022, Farmer's Bride ní 2024, Seven Doors ní 2024, Owambe Tips ní 2025 àti Ẹ̀jẹ̀ Kan ní 2025. Ó ní degree ní linguistics láti University of Ìlọrin tí ó sì wà nínú Nollywood láti 2009. Wùmí Toríọlá tún ní luxurious cars bíi Lexus SUV àti Toyota Venza tó bá iṣẹ́ rẹ̀ mu gẹ́gẹ́ bí òṣèré àti influencer. Ní February 2025, ó ra ilé olówó gíga sí Lekki ní ìlú Èkó tó worth bíi ₦50 million. Èyí fi hàn pé ó ń dàgbà, ó sì ń gòkè nínú ohun ìní. Nípa ìgbésí ayé ara ẹni, ó tún jẹ́ ẹni tí gbogbo ènìyàn ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ní April 2025, ó sọ pé òun fẹ́ bí ọmọ sí pẹ̀lú ọkọ rẹ̀ àtijọ́, ṣùgbọ́n kò fẹ́ ìgbéyàwó tuntun. Wọ́n yapa ní 2023 lẹ́yìn ọdún 5, wọ́n sì ní ọmọ kan tá à ń pè ní Zion. Ọláwùmí Toríọlá jẹ́ ayaba box office, olùdá fíìmù àti obìnrin tó wà ní power era gidi nínú Nollywood. Ẹni tí ó kàn ní Mercy Aigbe Adeoti, ṣùgbọ́n gbogbo èèyàn mọ̀ sí Fashion Queen. A bí ní January 1st, 1978. Ọmọ Ẹdó ni tó sì jẹ́ 47 years old tí ń gba Nollywood àti ayé fashion mọ́ra láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Ó ṣe ipa nínú Colours of Fire tó jáde ní oṣù kejìlá, ìyẹn ọdún 2025. Ìwọlé rẹ̀ gan lórí red carpet ó gbanu gan ni. Ó sì fa ìròyìn ká gbogbo ayé. Ó tún kópa nínú The Head, Idia àti My Mother is a Witch tí gbogbo wọn di trending. Má gbàgbé Adá Ọmọ Daddy 2023 tó wà lórí Netflix tó tún kọ́ olólùfẹ́ púpọ̀. Net worth Mercy Aigbe tó ₦1.6 billion, èyí tí ó sì jẹ́ kí ó wà nípò number 8 richest Yorùbá actress. Ó ń jèrè owó rẹ̀ dáadáa. Mercy kì í ṣe òṣèré nìkan, ó tún jẹ́ oníṣòwò. Ó ní McDivas Boutique ní ìlú Èkó àti Ìbàdàn. Ó tún gba ẹ̀bùn Best Supporting Actress AMVCA 2025 fún ipa rẹ̀ nínú The Farmer's Bride. Ó ní luxurious cars bíi Mercedes-Benz GLE Range Rover SE, Lexus Jeep àti Toyota. Ó tún ní ilé olówó gíga ní Magodo ní Èkó tó rà ní 2018 tó tó bíi ₦100 million nígbà yẹn. Ó jẹ́ ìyàwó Kazeem Adeoti, ẹni tó tún ní ilé ní Nàìjíríà àti United States. Ní oṣù kejìlá ọdún 2024, iná bà lé ìkan nínú àwọn ilé rẹ̀, ṣùgbọ́n ó gbà àtìlẹ́yìn púpọ̀ láti ọ̀dọ̀ àwọn ẹlẹgbẹ́ rẹ̀. So tí o bá fẹ́ràn Mercy, fi love comment ránṣẹ́. Ẹni tí ó kàn ní Bímbọ́ Afọláyan tí a mọ̀ sí Bímbọ́ Ògúnnáwọ̀. A bí ní August 9, 1990. Ọmọ Èkó yìí jẹ́ ayaba Nollywood, olùdá fíìmù àti oníṣòwò gidi. Ìrìn àjò iṣẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ ní 2009 lẹ́yìn tí àgbà òṣèré Fẹ́mi Branch gbà á ní ìmọ̀ràn pé kó máa ṣe production dípò tíátà. Ìmọ̀ràn yìí gan-an ló tan ìgbésí ayé rẹ̀ padà. Fíìmù àkọ́kọ́ tí ó ṣe ní Ìfẹ́ Jà Fún Mi tó fà á gòkè. Lẹ́yìn náà, ó ṣe àti kópa nínú fíìmù bíi Okùn Ọmọ Ìyá, Eldorado, Dabira, Ìbàjẹ́ Ọjọ́ Kan, Àjọkẹ́ àti Gucci Girls. Net worth ẹ̀ tó bí ₦1.88 billion, èyí sì jẹ́ kí ó wà nípò number 7 richest Yorùbá actress. Ṣùgbọ́n owó rẹ̀ kì í ṣe fún fíìmù nìkan o. Bímbọ́ ní ìṣòwò púpọ̀ bíi Extreme Beauty Palace, Extreme Skin Glow, Extreme Clothing, Àdìrẹ Tower àti Extreme Royals Hotel. Ó tún kọ́ ẹ̀kọ́ dáadáa. Ó ní diploma ní Industrial Relations àti degree ní Theatre Arts láti LASU. Ó tún ní luxurious cars bíi Lexus, Toyota Highlander àti Ford Jeep tó bá ara rẹ̀ mu gẹ́gẹ́ bí ayaba fashion. Ní September 2024, òun àtọkọ rẹ̀ fi ilé ńlá kan hàn tó tó bí ₦800 million tó ní rooftop lounge, play area fún àwọn ọmọ àti landscaping. Ó tún ní ilé míì ní Extreme Estate àti Extreme Beauty Parlour tó ń kó owó wọlé. Bímbọ́ Afọláyan jẹ́ òṣèré, oníṣòwò, ìyàwó, ìyá àti ọ̀kan nínú àwọn quiet money women nínú Nollywood Yorùbá. Tí o bá fẹ́ràn Bímbọ́, fi comment ránṣẹ́. Ẹni tí ó kàn ní Eniola Badmus, a bí ní September 7, 1982 ní Ìjẹ̀bú-Òde, Ogun State. Òṣèré Nollywood yìí jẹ́ ẹni tí a mọ̀ sí ipa alágbára àti ìmúlò ipa ńlá nínú fíìmù. Ó jẹ́ ọmọ ọdún 43 years old tó ń gbádùn ìgbésí ayé ara rẹ̀, ó sì tún gòkè lọ kọjá iṣẹ́ fíìmù. Ní ọdún 2025, ó kópa nínú fíìmù bíi Cartel, Restart àti Behind the Scene pẹ̀lú Fúnkẹ́ Akíndélé. Ìtàn àṣeyọrí rẹ̀ bẹ̀rẹ̀ gan-an nínú fíìmù Jenifa ní ọdún 2008 gẹ́gẹ́ bí gbogbo Biz Girls àti nínú Ọmọ Ghetto gẹ́gẹ́ bí Busty. Àwọn ipa wọ̀nyí ló yí ìtàn iṣẹ́ rẹ̀ padà. Fíìmù Ọmọ Ghetto The Saga jẹ́ ọ̀kan nínú fíìmù tó kó owó jùlọ nígbà náà, ó kó bíi ₦468 million. Ó tún ṣe ìyípadà gidi nínú ara rẹ̀. Ó pàdánù 33 kg lẹ́yìn gastric surgery tí ó ṣe ní Turkey fún ìlera ara rẹ̀ àti láti ṣàkóso ìjẹun rẹ̀. Net worth ẹ̀ tó bíi ₦3.8 billion, èyí sì jẹ́ kí ó wà nípò number 6 richest Yorùbá actress. Báyìí, ó tún jẹ́ special assistant sí Speaker of the House of Representatives lórí social events and public hearings. Iṣẹ́ ìjọba gidi tó kún fún ìbáṣepọ̀ àti ìṣètò àjọ. Eniola Badmus tún nífẹ̀ẹ́ sí luxurious cars. Lára àwọn ọkọ̀ rẹ̀ ní Mercedes-Benz G-Wagon 2022, Mercedes-Benz GLE 450 2024, Lexus GX 460 àti Toyota Land Cruiser. Eniola Badmus jẹ́ òṣèré, olùkópa àgbáyé àti òṣèlú tuntun. Ẹni tí ó kàn ní Bímbọ́ Adémọyè, a bí ní February 4, 1991. Ó jẹ́ ọmọ ọdún 34 years old láti ìlú Èkó. Ó dàgbà pẹ̀lú bàbá rẹ̀ nìkan lẹ́yìn tí àwọn òbí rẹ̀ yapa nígbà tí ó jẹ́ ọmọ ọdún 2 péré. Ní oṣù kejìlá ọdún 2025, ó tún fíìmù Where Love Lives síta lórí YouTube rẹ̀, ó sì gbàmù gan. Ó kó bíi 6 million views láàárín 72 hours lẹ́yìn tí ó jáde. Èyí tó fi hàn pé agbára wà lórí social media nípa tirẹ̀. Ó tún ṣe ipa nínú Miles Away from Home, Last Straw, Fame and Fury àti Stay With Me. Ipa rẹ̀ nínú Aníkúlápó 2022 ló jẹ́ kí orúkọ rẹ̀ di ńlá ní gbogbo Áfíríkà. Net worth ẹ̀ tó bíi ₦5.78 billion. Èyí tó sì jẹ́ kó wà nípò number 5 richest Yorùbá actress. Ó tún fi hàn wípé ó lè ṣeré lọ́nà oríṣiríṣi nígbà tí ó gba AMVCA 2023 Best Actress in Comedy TV Series fún ipa rẹ̀ nínú Selina. Báyìí, ó tún ṣẹ́gun lórí YouTube. Ó ní luxurious cars bíi Lexus SUV, Toyota Highlander àti Mercedes-Benz. Ó tún ní ilé olówó gíga ní ìlú Èkó tó sábà máa ń lò nínú skit rẹ̀. Ó sì jẹ́ àmúlà àkànṣe Jomaf Ambassadorship fún ìmọ̀ nípa ríra ilé. Bímbọ́ Adémọyè jẹ́ content creator, òṣèré àti ọ̀kan nínú àwọn agbára tuntun tó ń darí media lónìí. Tó bá fẹ́ràn Bímbọ́, fi love comment ránṣẹ́. Ẹni tí ó kàn ní Ìyábọ̀ Òjó, a bí ní December 21, 1977. Ó jẹ́ 48 years old tí ó dàgbà sí ìlú Èkó. Ó sì jẹ́ ọ̀kan nínú àwọn obìnrin tí gbogbo ènìyàn sọ̀rọ̀ nípa rẹ̀ jùlọ ní African entertainment. Ní oṣù kẹta ọdún 2025, ó tún fi fíìmù rẹ̀ Làbákẹ́ Olódodo The Warrior Lord síta tó kó bíi ₦50.4 million nínú weekend àkọ́kọ́ rẹ̀. Ó sì di fíìmù Nollywood kejì tó kó owó jùlọ ní 2025. Ó tún ṣe ipa nínú Something About the Brick, Àdùnní Ògìdán Obìnrin àti Ruthless. Èyí fi hàn pé ó sì jẹ́ ayaba ipa alágbára àti bold role. Net worth ẹ̀ tó ₦4.83 billion. Èyí sì jẹ́ kí ó wà ní ipò number 5 richest Yorùbá actress. Yàtọ̀ sí fíìmù, ó tún jẹ́ oníṣòwò ńlá. Ó ní Fepris Limited, iléeṣẹ́ beauty, spa àti skincare, àti Pinkins Foundation NGO, èyí tó ń ran àwọn ọmọ pẹ̀lú àìlera lọ́wọ́. Èyí fi hàn pé ipa rẹ̀ kọjá fíìmù. Ìyábọ̀ Òjó tún ní luxurious cars bíi Range Rover Evoque ẹ̀bùn ní 2020, Range Rover Vogue, Rolls Royce, Toyota Venza àti Mercedes Benz. Ó ní ilé olówó gíga ní ìlú Èkó ní Lẹ́kì tó kún fún ìtura àti ìlànà ìgbé ayé olówó. Ní 2026, ó tún ṣí Airbnb five bedroom ní Megamall Estate, Lẹ́kì, pẹ̀lú gbogbo ohun ìtura fún àlejò àti fún film production. Ó tún ní ọ́fíìsì Fepris Limited, ibi tí spa, skincare àti film business rẹ̀ wà. So tí o bá fẹ́ràn Queen Mother, fi love ránṣẹ́ ní comment section. Ẹni tí ó kàn ní Ṣọlá Ṣọ́bọ̀wọlé, a bí ní December 26, 1965. Ó jẹ́ ọmọ ọdún 59 years old láti ìlú Ondo State, tí sì ń fi agbára, ìtura àti ìtàn ìròyìn aláràgbàyídá jọba lórí ìbòjú Nollywood. Ní oṣù keje ọdún 2025, ó ṣe ipa tó lágbára gan nínú fíìmù Her Excellency, fíìmù ìṣèlú kan níbi tí ó ti ṣe First Lady tí ó ní àṣírí ńlá tó jinlẹ̀. Ó tún ṣe ipa nínú Midnight in Shangisha, Orí Rebet àti Olùmọ̀tàn Stories We Are Not Supposed to Tell. Gbogbo wọn jáde ní ọdún 2025, tí ó sì fi hàn wípé ó jẹ́ ọ̀kan lára àwọn òṣèré tó lágbára jùlọ. Net worth ẹ̀ tó bí ₦7.5 billion, ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé ó ti ní àṣeyọrí púpọ̀, àtòjọ ìṣàkóso fi hàn pé ó wà nípò number 3 richest Yorùbá actress lónìí. A ò lè sọ nípa Ṣọlá Ṣóbọ̀wálé láì rántí ìtàn rẹ̀, ipa rẹ̀ gẹ́gẹ́ bí Ẹniọlá Sàlámì nínú King of Boys 2018 àti The Return of the Kings 2021 jẹ́ alágbára tó bẹ́ẹ̀ tí pé àwọn olólùfẹ́ fi ń pè é ní ọba. Ó tún ṣe ipa nínú The Wedding Party ní 2016, ọ̀kan nínú fíìmù Nollywood tó kówó jùlọ nígbà yẹn. Ṣọlá Ṣóbọ̀wálé tún ní luxurious cars bíi Range Rover àti Mercedes Benz. Nínú ohun ìní, ó jẹ́ agbára gidi. Ó ní ìlú àṣeyọrí Agro Smart City ní Ẹ̀pẹ́, ìyẹn ìlú Èkó, tí a dá sílẹ̀ ní 2025, pẹ̀lú Palm Ridge Estate ní Èkó, Ọ̀yọ́ àti Ogun State. Ó tún ní ilé olówó gíga ní ìlú Èkó àti ohun ìní ní United Kingdom. Ṣọlá Ṣóbọ̀wálé jẹ́ ipa alágbára, àmì ìṣòwò Nollywood àti ìtàn aláìparí ní fíìmù. Tí o bá fẹ́ràn Ṣọlá, fi love comment ránṣẹ́. Ẹni tí ó kàn ní Tóyìn Abraham, a bí ní September 5, 1982. Ó jẹ́ ọmọ ọdún 43 years old láti Edo State. Ó jẹ́ ayaba tó ń fi fíìmù rẹ̀ ya gbogbo ènìyàn lẹ́nu. Ní oṣù kejìlá ọdún 2024, ó ṣe fíìmù Alákàdá Bad and Boujee tó kó ju ₦500 million lọ. Èyí sì jẹ́ ọ̀kan nínú àwọn Nollywood film tó kó owó jùlọ lágbàáyé. Lẹ́yìn náà, ní oṣù kẹfà ọdún 2025, fíìmù Ìyálòde wọ sinimá, ó sì kó ₦292.8 million nínú ọ̀sẹ̀ 5 péré, bó tilẹ̀ jẹ́ wípé ó ná ju ₦1 billion láti ṣe. Ní oṣù kejìlá ọdún 2025, fíìmù tuntun rẹ̀ Oversabi tún kó ₦1 billion ní oṣù kan péré. Tóyìn fọ́ gbogbo àkọsílẹ̀ rẹ̀ fúnra rẹ̀. Ó sì tún ṣe fíìmù bíi Fourth Generation, Our Wife àti My Best Friend Sons ní 2025. Net worth ẹ̀ tó bíi ₦18.4 billion. Èyí sì jẹ́ kí ó di number 2 richest Yorùbá actress in Nollywood. Garage Tóyìn kún fún luxurious cars bíi Mercedes-Benz G-Wagon, Mercedes-Benz Class 250, Mercedes-Benz GLK, Toyota Prado SUV and Lexus SUV tó ń lò fún iṣẹ́ ìdílé àti ìrìn àjò. Ó tún ti di agbára ńlá nínú ohun ìní real estate. Ó ní ilé olówó gíga ní ìlú Èkó, ìyẹn ní Lẹ́kì, tó kún fún ìtùnú àti ìlànà ìgbé ayé olówó. Ó tún jẹ́ ambassador fún Revolution Plus Properties tó ń polongo ilé ní ìlú Èkó, Àbújá àti Ìbàdàn. Àwọn ohun ìní rẹ̀ tún kún fún ilẹ̀, ilé ìyára Fún yíyá àti ọ́fíìsì tó ń lò fún iṣẹ́ rẹ̀, Tóyìn Abrahams Production. Èyí ni Tóyìn Abraham, ayaba Nollywood, olùdarí fíìmù, oníṣòwò àti number two richest Yorùbá actress. Tí o bá fẹ́ràn Tóyìn, fi love comment ránṣẹ́. Ẹni tó tẹ̀lé ní Fúnkẹ́ Akíndélé, tàbí kí ẹ máa pè ní Jennifer. A bí ní August 24, 1977. Ọmọ bíbí Ìkòròdú ní ìlú Èkó ni, ó sì ti pé 48 years old báyìí. Ó ń yí ìtàn Nollywood padà bíi pé kò nira rárá. Ní ọdún 2024, ó ṣe fíìmù Everybody Loves Jenifa tó di fíìmù tí ó kówó jùlọ ní gbogbo ìtàn Nàìjíríà. Nígbà tí a rò pé ó ti parí, ó tún ṣe Behind the Scenes tó jáde ní oṣù kejìlá ọdún 2025. Fíìmù yìí ó kó ju ₦1.1 billion lọ nínú oṣù kan péré. Ó sì di fíìmù Nollywood tó yára jùlọ dé ₦1 billion. Ó tún ṣe ipa nínú Finding Me tó wà lórí Amazon Prime Video. Net worth ẹ̀ tó bíi ₦27 billion. Èyí ló mú kó jẹ́ òṣèré Yorùbá tó lọ́rọ̀ jùlọ ní báyìí àti ọ̀kan nínú àwọn obìnrin tó ń kó owó jùlọ nínú fíìmù Áfíríkà. Gàrájì rẹ̀ kún fún àwọn luxurious cars. Àwọn ọkọ̀ rẹ̀ ní Lexus LS 570 Super Sport, Rolls-Royce Cullinan 2021, GAC GX8, ìyẹn ẹ̀bùn ní, Mercedes-Benz G-Wagon àti Lamborghini pẹ̀lú BMW tó tún kún fún lẹ́yìn àṣeyọrí rẹ̀. Ó ní ilé olówó gíga ní Amen Estate, Ìbẹ̀jú Lẹ́kì, tó jẹ́ ibùgbé àkọ́kọ́ rẹ̀. Ó tún ní iṣẹ́ real estate tó jẹ́ Jennifer Gardens 1.1 and 2.0, níbi tí wọ́n ti ń ta ilẹ̀ àti ilé olówó gíga ní Ìbẹ̀jú Lẹ́kì tó wà láàrin ₦40 million sí ₦55 million. Ó tún ní ilé ní United Kingdom àti C1 Production, ilé-iṣẹ́ tó jẹ́ headquarter fún iṣẹ́ fíìmù àti tẹlifíṣàn rẹ̀. Èyí ni Fúnkẹ́ Akíndélé, ayaba box office queen tí kò sí ẹni tó lè kọjá rẹ̀, òṣèré Yorùbá tó lọ́rọ̀ jùlọ àti agbára tí kò sí ẹni tó lè dá dúró. Tí o bá fẹ́ Fúnkẹ́ tí o sì fẹ́ràn gbogbo àṣeyọrí rẹ̀, fi love comment ránṣẹ́. Ṣé a gbàgbé ẹnikẹ́ni? Ẹ kọ orúkọ wọn sí comment, a fẹ́ gbọ́ lọ́wọ́ yín. Ẹ má ṣe gbàgbé láti subscribe sí Gbede Media, tẹ like kí ẹ sì tẹ notification kí ẹ má bàa pàdánù gist Nollywood Yorùbá tuntun mìíràn. Ó dìgbà.